Ọpẹ́ ni fún Ọlọ́run wa fún oore ọ̀fẹ́ tó fún wa láti rí ọjọ́ òní. Òní ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 31 nínú oṣù kínní ọdún 2023. Oore ọ̀fẹ́ la rí gbà láti bẹ̀rẹ̀ oṣù àkọ́kọ́ àti wípé láti parí rẹ̀ pẹ̀láyọ̀. Mo gbàdúrà pé oore ọ̀fẹ́ láti wo oṣù tuntun, Olúwa yóò fi fún wa.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Olúwa, kọ́ wa ní ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, fi òye rẹ̀ yé wa, jẹ́ kí a ní oore ọ̀fẹ́ àti jẹ́ olùṣe rẹ̀, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbé yẹ̀wò nínú Orísun ojoojúmọ́ wa ni ní ẹ̀rí rere, ní ẹ̀rí rere. Ibi kíkà, Ìṣe àwọn Àpọ́stélì orí 16, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó sì wá sí Débè òun Lístra, sì kíyèsí, ọmọ ẹ̀yìn kan wà níbẹ̀ tí à ń pè ní Tímótíù, ọmọ obìnrin kan tí í ṣe Júù, tí ó gbàgbọ́, ṣùgbọ́n Hélénì ni bàbá rẹ̀. Ẹni tí a ròyìn rẹ̀ rere lọ́dọ̀ àwọn arákùnrin tí ó wà ní Lístra àti Íkóníónì. Òun ni Paul fẹ́ kí ó bá òun lọ, ó sì mú un, ó sì kọ́ ọ ní ilà nítorí àwọn Júù tí ó wà ní agbègbè wọn nì, nítorí gbogbo wọn mọ̀ pé Hélénì ni bàbá rẹ̀. Bí wọ́n sì ti ń la àwọn ìlú lọ, wọ́n ń fi àwọn àṣẹ tí a ti pinnu lé wọn lọ́wọ́ láti máa pa wọ́n mọ́ tí láti ọ̀dọ̀ àwọn àpọ́stélì àti àwọn àgbà gbàgbà wà tí ó wà ní Jerúsálẹ́mù. Bẹ́ẹ̀ ni àwọn ìjọ sì fẹsẹ̀ múlẹ̀ ní ìgbàgbọ́, wọ́n sì ń pọ̀ sí ní iye lójoojúmọ́. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Olúwa. A mọ̀ tẹ́lẹ̀, olùgbọ́, pé orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. A kà níbi ibi kíkà wa lónìí nípa arákùnrin kan tá a pè ní Timoteo, tó jẹ́ pé ìgbàgbọ́ ìyá rẹ̀ àti ìyá aya rẹ̀ ó nípa mánigbàgbé nínú rẹ̀. A tún rí kà wípé ó ní orúkọ rere. Orúkọ rere tí Pọ́ọ̀lù tó gbọ́ nípa arákùnrin yìí, òun ló ṣe fà á mọ́ arákùnrin láti yàn án gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú rẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ tí Olúwa gbé lé lọ́wọ́. Ẹ̀rí báyìí, orúkọ rere ó mà ṣe pàtàkì. Nípasẹ̀ orúkọ rere yìí ni Paul ṣe kọ́ nílà wípé tí a bá kọ́ Timoteo nílà, iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ó máa lódiwọ̀n. So ó wá kọ́ nílà kó bá lè ní oore ọ̀fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kó bá lè gbòòrò láàárín àwọn Júù àti àwọn tí kì í ṣe Júù, Àwọn Hélénì.
àwọn Hélénì.
A rí pé iṣẹ́ ìránṣẹ́ Paul yìí ó yára fún un nítorí pé kí ni? Ó ní alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú rẹ̀ tá a pè ní Timothy. Orúkọ rere rẹ̀ òun ló fi mú un ṣàṣeyọrí. Àwa náà lónìí, ó yẹ ká kọ́ ẹ̀kọ́ pàtàkì wípé orúkọ rere ó ṣe pàtàkì nínú ìgbé ayé ènìyàn. Àbí báwo lẹ ṣe rí sí?
Bẹ́ẹ̀ ni, àlùfáà. Kí ni à ń sọ nípa tìrẹ? Kí ni à ń sọ nípa ti tèmi? Ọ̀pọ̀lọpọ̀ wa ni ìhùwàsí wa ló ń mú kí àwọn èèyàn kó sá fún àti gbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìwà tí olúkálùkù ń wà ni wọ́n ń sọ nípa wa. Bíbélì tiẹ̀ tún jẹ́ kó yé wa wípé àwa ní ìwé tí àwọn ènìyàn ń kà. Ìwé táwọn èèyàn ń kà ni wípé kí ni ìṣe wa, kí ni ìhùwàsí wa, ọ̀rọ̀ ẹnu wa ó nítumọ̀ ní agbègbè tá a bá wà. Ẹlòmíràn ò lè tẹ̀lé wa wá sílé ìjọsìn láti wá jọ́sìn, àlùfáà. Ẹlòmíì ò wò wípé tó bá ṣe Ọlọ́run tí lágbájá ń sìn nìyí, kóun yà kúkú dúró tí òun jẹ́jẹ́.
Torí ìwà tí ò
torí ìhùwàsí rẹ̀. So à ń rọ̀ wá, ẹ̀yin ará nínú Olúwa, ẹ jẹ́ ká ní ẹ̀rí rere níbi tá a bá gbé wà lẹ́nu iṣẹ́ wa. Àdédé wà níbi iṣẹ́ kọ̀ọ̀kan tá a wà, àdédé wà nílé ẹ̀kọ́ tá a wà, àdédé wà níbi tá a ti ń tajà. A jẹ́ àwòkọ́ṣe rere fún onígbàgbọ́ àti fún Ọlọ́run tá a gbàgbọ́ ni. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ní àfikún, níbi tá à ń gbé, a nílò láti jẹ́ ẹni oníwà rere. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìyẹn túmọ̀ sí pé tí a bá ní ìwà rere, ọ̀pọ̀ ìgbà ni àwọn ènìyàn máa súnmọ́ wa, ni wọ́n máa fẹ́ mọ ẹni tá à ń sìn gan pàápàá.
Kò tiẹ̀ sẹ́ni tó fẹ́ bó níwà burúkú rìn.
Bẹ́ẹ̀ ni. Torí náà a gbọ́dọ̀ gbé ìwà rere wọ̀ gẹ́gẹ́ bí ẹ̀wù. A dẹ̀ lè ṣe léyìí láì ní Jésù nínú ayé wa. Nígbà tí a bá gbà á gbọ́ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wa, ìgbà náà ni yóò mú ìyípadà Wá sínú ayé wa tí yóò farahàn níta. Mo gbàdúrà oore ọ̀fẹ́ láti ṣèyí, Olúwa yóò fi fún wa o. Ẹ jẹ́ ká gbàdúrà.
Ọlọ́run lágbára, dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tó fi bọ́ wa ní òwúrọ̀ yìí. Ọlọ́run, bá a ṣe ń jáde lọ, ràn wá lọ́wọ́ láti ní oore ọ̀fẹ́ ká lè máa gbé ìgbé ayé tí ó dàbí ti Jésù ní ìran yìí, tí àwọn ènìyàn ó fi lè fi ti ara wa jẹ́wọ́ Kristi ní Olúwa àti Olùgbàlà. Àwọn ohun wọ̀nyí ni a tọrọ fún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ará, lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ nítorí pé ẹ tẹ́tí sí wa lónìí. Ẹ má ṣe gbàgbé bá a ṣe máa ń ṣe lójoojúmọ́ pé nígbà tá a ti dẹ́ni ìbùkún nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ jẹ́ ká fi fọ́nrán yìí tá a fi ránṣẹ́ sí àwọn ẹlòmíràn, Ọ̀rẹ́ wa.
Ará àti ọ̀rẹ́ wa.
Mo dẹ̀ gbàdúrà pé bá a ṣe ń ṣe bẹ́ẹ̀, Olúwa yóò ràn wá lọ́wọ́. Ẹ ṣé, God bless you.